Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ ASUU ti ń lé fùrù kọ́kọ́ pé àwọn kì yóò padà wọṣẹ́ láì ṣe péjọba àpapọ̀ múlérí ṣẹ. Ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti IPOB ti fọhùn sóde pé wíwọ́gi lé ìkẹrànjẹko ní gbangba òde yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí. Àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣekú pa ọ̀gá àwọn fìgìláńtẹ́ kan. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé àwọn ti tọpinpin àwọn tó ṣàkọlù sí alága ẹgbẹ́ tí Miyetti Allah. Ẹ̀wẹ̀, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó ti tẹ ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Èkó eléyìí tó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó tún sùn pẹ̀lú òkú náà fódìdí bíi ọjọ́ 6. Àwọn agbébọn wọ́n ṣekú pa dírẹ́bà ọkọ̀ kan tí wọ́n sì tún jó ọkọ̀ náà níná nípínlẹ̀ Enugu. Kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn oníkànnì BGI. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì tá a mọ̀ sí ASUU, Academic Staff Union of Universities, ẹkùn tìlú Àbújá ló ti ń lé fùrù kọ́kọ́ síbẹ̀ wípé àwọn kì yóò dájọba àpapọ̀ lẹ̀ Nàìjíríà lóhùn nípa pípadà sí yàrá ẹ̀kọ́ nítorí wọn ò tí ì múlérí wọn tọdún 2009 ṣẹ. Lọ́wọ́ kan ni wọ́n wípé àyàfi bíjọba bá padà sórí ìlànà ìsanwó ti University Transparency and Accountability Solution eléyìí tí àwọn ń pè fún, tí wọ́n ń pè ní UTAS. Lọ́wọ́ kan, adarí ẹkùn náà fún ẹgbẹ́ ASUU, ìyẹn Ọ̀mọ̀wé Sàláwù Lawal, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn nípàdé òròyìn eléyìí tó wáyé ní fásitì ìlú Àbújá tí ń bẹ ní Gwagwalada lánàá. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ò ṣetán láti dá wọn lóhùn àwọn tí wọ́n béèrè fún. Lọ́wọ́ kan ló wí pé àwọn kì yóò sì ṣe ohun tí wọ́n fẹ́ àyàfi bí wọ́n bá tó ṣe tí wọ́n fẹ́. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé ṣáájú ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọ̀hún ní ẹ̀yìn ìgbà tí ìpàdé ìgbìmọ̀ àwọn aláṣẹ ní àwọn fásitì tí wọ́n ṣèpàdé ní oṣù kejì ọdún tá a wà nínú èyí, tí wọ́n sì ti gùn lé ìyanṣẹ́lódì lórí ìpinnu wọn wípé kíjọba ó mú ìlérí ọdún 2009 ṣẹ lórí ohun tí wọ́n ń béèrè fún nípasẹ̀ ìlànà ìsanwó. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ń ké pé ń ṣe ni àwọn ẹgbẹ́ tó jẹ́ ti olùkọ́ fásitì ASUU gbọ́dọ̀ máa tẹ̀lé ìlànà tuntun ìjọba tá a mọ̀ sí IPPIS, eléyìí tí ń tún fa ìforígbárí nínú ara àwọn nǹkan tí ó mú ìyanṣẹ́lódì dání. Ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, ìyẹn Indigenous People of Biafra, àwọn ló ti ṣàlàyé wípé ń ṣe ni àwọn yóò bẹ̀rẹ̀ sí mú lófin ní tìpátìkúùkù bẹ̀rẹ̀ látọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí láti lè fi wàgbódẹ́kun mímọ́ kẹran jẹko ní gbangba òde léyìí tá a mọ̀ sí èyí tó ti ń wáyé bọ̀ láti àwọn ọdún àtẹ̀yìnwá. Akọ̀wé ìpolongo àpapọ̀ ikọ̀ IPOB, ìyẹn Emma Powerful, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi sóde. Níbẹ̀ ló ti wí pé ikọ̀ náà ó ṣetán láti gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn Fúlàní tí ń darán jẹ̀ lápá ẹkùn ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe lé lórí tipẹ́ nípa mímọ́ máa fààyè gba àwọn màálù láti máa kàrìndé káàkiri ìgboro ìlú. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé síwájú pé ṣáájú ní àwọn gómìnà.
Lẹ́kùn ìlà oòrùn gúúsù ti fẹnukò wípé ń ṣe ni àwọn ò ní fààyè gba ìkẹrànjẹko ní gbangba òde, àmọ́ tó jẹ́ pé òfin ọ̀hún ò padà múlẹ̀ nítorí ń ṣe ni àwọn tí ń darán jẹ́ ń sọ pé ẹnu ìjọba rùn. Lọ́wọ́ kan ni wọ́n á ṣàlàyé pé àwọn fúnra àwọn tó tún báyìí láti kìlọ̀ ná ṣáájú ìpè bẹ̀rẹ̀ látọjọ́ 27 oṣù kẹrin ọdún 2022 tá a wà yìí, àwọn yóò bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe láti rí i dájú pé ń ṣe ni kò ní sáàyè fún mímọ́ kẹrànjẹko ní gbangba òde mọ́ nílẹ̀ tó ní í ṣe pẹ̀lú ti Biafra. Àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ṣekú pa ọ̀gá àwọn fìgìláńtẹ́ kan ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn fi yé ni pé agbègbè kan tí wọ́n ń pè ní Obele níjọba ìbílẹ̀ Emohua ní ìpínlẹ̀ Rivers ló di wípé àwọn afurasí agbébọn kan tí wọ́n ní wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn déédéé ṣàkọlù sí, tí wọ́n sì ṣekú pa ọ̀gágun àwọn ikọ̀ fìgìláńtẹ́ kan. Ìròyìn fi yé ni pé àwọn kan tó dì àmọ́ra ogun ni wọ́n déédéé dàbọn bolẹ̀ sí ẹnìkan tí wọ́n pópó ẹ̀ ní Amos, tí wọ́n ní ó jẹ́ ọ̀gá àwọn fìgìláńtẹ́. Bákan náà ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé ọ̀gágun ọ̀hún ló jẹ́ ara àwọn ọmọ ìgbìmọ̀ eléyìí tí wọ́n túká tó wà fún ìgbìmọ̀ adánilámọ̀ràn alálàáfíà fétò ààbò eléyìí tí wọ́n ń pè ní Onega Peace Security Advisory Committee. Lọ́wọ́ kan wọ́n tún ṣàlàyé wípé ń ṣe ni àwọn tó ṣekú pa ni wọn ò mọ̀ wọ́n ní, ṣùgbọ́n tí wọ́n fura wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn òun ni wọ́n jẹ́. Ọ̀kan lára àwọn fìgìláńtì eléyìí tó rí kó yọ lásìkò táwọn wọ̀nyẹn da ìbọn bolẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí rọ wàràwàrà òjò bọ́ lu ẹni tí í ṣe ọ̀gágun àwọn fìgìláńtì ọ̀hún ni ó ṣàlàyé wípé ń ṣe ni wọ́n ti kọ́kọ́ dàbọn bò ó léra léra léyìí tí ọta àbọn ò sì wọlé sí i lára, àmọ́ nígbẹ̀yìngbẹ́yìn tí wọ́n ṣàpadà tún gbẹ̀mí ẹ̀. Lọ́wọ́ kan ni ó ṣàlàyé wípé ń ṣe ni àwọn elétò ààbò gbọ́dọ̀ tètè gbégbèsè báyìí, tí wọ́n sì ní ń ṣe ni àwọn elétò ààbò tó ń ta àwọn fìgìláńtẹ̀ yòókù ti kóra wọn lọ sí agbègbè náà láti lè fi jẹ́ kógun omi. Adelé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Grace Iringe-Koko, ó ní àwọn oníròyìn gbìyànjú láti kàn sí àmọ́ tí ò gbé ìpè rẹ̀. Bákan náà ní ó fèsì padà títí àsìkò tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ. Iléeṣẹ́ ọlọ́pàá lólú-ilẹ̀ yìí Àbújá ti ṣàlàyé pé ìwádìí tó lọ́ọ̀rìn ti bẹ̀rẹ̀ lórí ikú ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ti Miyetti Allah, ìyẹn àwọn tí ń darán jẹ́ tá a mọ̀ sí Miyetti Allah Cattle Breeders Association tí ń bẹ ní Gwagwalada. Ìròyìn fi ni wípé kò dín ní àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn tó jẹ́ agbébọn ń ṣekú pa lásìkò tí wọ́n ṣekú pa alága ọ̀hún. Bákan náà lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé látàrí ìṣẹ̀lẹ̀ àkọlù ìṣekúpani tó wáyé kọjá lọ́sẹ̀ tó kọjá ló mú kí wọ́n bẹ̀rẹ̀ sí tọpinpin lórí ẹ̀ láti lè fi mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀. Lọ́wọ́ kan ìròyìn fi ni pé wọ́n tún gbé àwọn mẹ́rin míì lọ, eléyìí tí wọ́n sì ti wá ń béèrè fowó lórí ọ̀rọ̀ wọn pẹ̀lú 100 mílíọ̀nù náírà kí wọ́n lè tú wọn sílẹ̀ kúò láhàámọ́ àwọn tó jí wọn gbé. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé igbákejì kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Ben Igwe, ló fi léde wípé ibi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn tí ń tọpinpin àwọn wọ̀nyẹn nítorí wọ́n ti ṣetán láti gbowó lọ́wọ́ kan, táwọn ò sì ní sọ àwọn ìgbésẹ̀ tó kù táwọn fẹ́ gbé, ṣùgbọ́n àwọn mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn ò tó ráwọ́ tó wọn nítorí pé àwọn ti mọ àwọn tó wà nídìí ìwà láabi bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, ọ̀dọ́mọkùnrin kan nípínlẹ̀ Èkó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀, ó sì ń sùn tí òkú fódìdí ọjọ́ 6. Ìròyìn fi ni wípé ọkùnrin kan tó kọ ẹ̀ jẹ́ Ifeanyi Njoku, òun ló jẹ́ wípé wọ́n gbà mú ṣekún nípa káyàká lẹ́yìn ìgbà tí ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ kan tí ń jẹ́ Precious Okeke, ọmọ ọdún 24, eléyìí tí wọ́n jọ ń gbé ní ibi ẹ́stéètì kan tí ń bẹ ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi ni pé àwọn méjèèjì ló jó lólùfẹ́ ara wọn, eléyìí tí ọ̀rẹ́kùnrin rẹ̀ lọ mú wá láti abúlé tó sì wá mú wọ ibi tuntun tí ń gbé lájà, àmọ́ tó jẹ́ pé ó padà wá fi ṣètùtù ọ̀la. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé babaláwo rẹ̀ òun ni ó ṣàlàyé wípé ó sọ fóun láti ṣekú pa obìnrin kan, kóun sì tún máa bá obìnrin ọ̀hún lájọṣepọ̀ nínú kọ̀kọ̀ yàrá òun títí fọ́jọ́ 6 gbáko. Lẹ́yìn ọ̀rẹ́yìn làwọn ìgbésẹ̀ tó bá tún kù tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ètùtù tí mówó wá táwọn ó tún tẹ̀ wájú lórí ẹ̀. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn àwọn alábàágbé Lòórùn òjàn gbádùn. Lẹ́yìn náà ni wọ́n gbégbèsè tí wọ́n sì lọ́ọ́ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí ṣáájú kó tó di pé wọ́n rawọ́ tó ṣíkún. Ẹ̀wẹ̀, ìròyìn fi yé ni pé wọ́n ti gbé e ṣíkún báyìí tó ń ti ẹlòmíì tí wọ́n ní òun náà mọ̀ sí ìṣẹ̀lẹ̀ náà ní iléeṣẹ́ ní àgọ́ ọlọ́pàá kan tí wọ́n ń pè ní Langbasa ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sì ṣàlàyé pé ó ti bẹ̀rẹ̀ sí tẹnu kà báyìí wípé lóòótọ́ ló ń ṣekú pa ọ̀rẹ́bìnrin òun. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé síwájú pé ọmọkùnrin ọ̀hún ti bẹ̀rẹ̀ sí fi mílíọ̀nù 6 náírà bẹ̀ wọ́n pé kán gbà á lọ́wọ́ òun, kí wọ́n sì jẹ́ kí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìfẹ̀sùnkanni ọ̀rọ̀ obìnrin ọ̀hún kó rodò lọ mumi. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ làwọn méjèèjì ń fẹ́ra, tí ó sì ti padà ń tẹnu jẹ́wọ́. Ó ṣàlàyé pé ń fi ayé ìjókòó àti Mbam Òtúmufọ̀, ọmọ ọdún 36, ni wọ́n ti gbá mú ṣíkún tí wọ́n sì ti gbé lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ tí tún ń ṣèwádìí tí ń bẹ ń Yábà ní ìpínlẹ̀ Èkó. Lákòótán, ìròyìn fi yé ni pé àwọn agbébọn kan tún ṣekú pa awakọ̀ kan. Bákan náà ni wọ́n sọná sí ọkọ̀ náà nípínlẹ̀ Enugu lórí ọ̀rọ̀ jókòó lè rẹ mọ́ jáde lọ́jọ́ Ajé tó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé àwọn agbébọn kan ni wọ́n tún ṣe àkọlù sí ẹni tí ó jẹ́ dírẹ́bà ọkọ̀ kan nípínlẹ̀ Enugu, eléyìí tí ó dédé ń lọ lójú ọ̀nà kan eléyìí tí wọ́n ní ó jẹ́ agbègbè Holy Ghost ní ìpínlẹ̀ náà. Wọ́n á ṣàlàyé wípé lówùúrọ̀ kùtùkùtù eléyìí tí ń lọ ni wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n sì dá dúró tó ń tí wọ́n ṣe ṣekú pa lọ́wọ́ kan tí wọ́n sì sọná sí ọkọ̀ náà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn oníléeṣẹ́ tó sí iléeṣẹ́ ni wọ́n fipá ti iléeṣẹ́ wọn pa, tí wọ́n sì fipá mú àwọn èèyàn láti jókòó sílé látàrí adarí wọn tó wà nígbèkùn, ìyẹn ti Nnamdi Kanu, eléyìí tí wọ́n fi sí àhámọ́ náà tí ìgbẹ́jọ́ sì ń wáyé lórí ẹ̀ lọ́wọ́. Àwọn wọ̀nyẹn ló ti ń pagi ìkìlọ̀ fúnjọba pé àyàfìgbà tán bá tó tú Nnamdi Kanu sílẹ̀ nìkan ló jẹ́ pé wọ́n ó tó fi ààyè sílẹ̀ fáwọn èèyàn. Síbẹ̀ náà ṣàlàyé wípé gbogbo ilẹ̀ tó bá ti jẹ́ ti Biafra làwọn ò ní fààyè gba àwọn ọjọ́ Ajé láti sí ṣọ́ọ̀bù tàbí ṣe ohunkóhun, ṣùgbọ́n oníkálukú kó jókòó sílé rẹ̀ ni. Lásìkò táwọn kóròyìn jọ, àwọn oníròyìn gbìyànjú àti kàn sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Daniel Ndukwe, àmọ́ tí kò gbé ìpè rẹ̀. Bákan náà ní kò fèsì padà sí àtẹ̀jíṣẹ́ títí gbogbo àsìkò tá a fi ń kóròyìn jọ. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé ẹgbẹ́ ASUU ti ń lé fùrù kọ́kọ́ pẹ̀lú ìjọba àpapọ̀ wípé àwọn kì yóò padà wọṣẹ́ àyàfi bíjọba bá dá wọn lóhùn ìbéèrè wọn. Mo tún mú wá fún yín wípé ikọ̀ IPOB ti ní kì yóò sí ìkẹranjẹko ní gbangba òde mọ́ bẹ̀rẹ̀ látọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí. Mo tún mú wá fún yín wípé àwọn tó jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣekú pa ọ̀gágun àwọn fìgìláńtẹ́ kan pẹ̀lẹ́ Rivers. Ẹ̀rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti sọ pé àwọn ti tọpinpin, àwọn sì ti mọ àwọn tó ṣekú pa alága ẹgbẹ́ Miyetti Allah. Mo tún mú wá fún yín wípé ọwọ́ ọlọ́pàá ti tẹ ọkùnrin kan eléyìí tó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó tún bá òkú rẹ̀ sùn fọ́jọ́ 6 látàrí pé kó lè fi lówó lọ́wọ́. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn kan ṣe àkọlù, wọ́n ṣekú pa dírẹ́bà, bákan náà ni wọ́n sọná sí ọkọ̀ bọ́ọ̀sì kan nípínlẹ̀ Enugu. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi re pàdé.